Kò wù mí káyé mi kó wà lójú kan o. Kò wù mí káyé mi kó wà lójú kan o. Kò tẹ́ mi lọ́rùn káyé mi kó wà lójú kan o. Kò tẹ́ mi lọ́rùn káyé mi kó wà lójú kan o. Mo fẹ́ ṣe rere. Torí mo fẹ́ ṣohun rere ni mo ṣe ń gbàdúrà. Torí mo fẹ́ ṣohun rere ni mo ṣe ń pè Jésù. Alátakò àlá mi lọ́pọ̀kùnso, alátakò àlá mi lọ́gbógun jẹ́. Kábíyèsí rẹ ò Elédùmarè, ọba mi, ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé, òǹgbà tí ń gba láì lára, ọba tí ń gba balẹ̀ ilé tọmọtọmọ. Àìkú ni ọ́, àṣà ni ọ́, àdìbàjẹ́ àpapòdà, ẹ̀rí ọlọ́lẹ̀mí àwọn wòlíì, ẹ̀rù jẹ̀jẹ̀jẹ̀jẹ̀ létí òkun pupa, ẹ̀rù jẹ̀jẹ̀ kọ̀ọ̀kan Fáráò, alápálá tí àṣà sí, bàbá àwọn aláìní, bàbá ọkọ àwọn opó. Ìwọ ni Ọlọ́run olùgbèjà ọmọ òrukàn, ògbèjà kẹrù ó bo níjà, ọba mi ajàmá fi tìbọn ṣe, ọba mi ajàmá gbọ́ gìrì ẹsẹ̀. Ìwọ lọba tí kì í lé ní kó tó mú ni. Kábíyèsí rẹ Elédùmarè, ọba tí ń jẹ́ èmi ní èmi ní èmi ní èmi ní, má bẹ̀rù. Ìwọ tó fi ọ̀run nínú àwọn ọ̀run ṣe ìtẹ́, ó fi ayé àti gbogbo alágbára inú rẹ̀, ó fi wọ́n ṣe àpótí ìtìsẹ̀. Ògo ní forúkọ mímọ́ rẹ lókè ọ̀run o. Kábíyèsí rẹ, ọba àwọn ọba. Mo dúpẹ́ fún ìpamọ́ àti ààbò rẹ lórí ayé mi. Mo mà dúpẹ́ fún ojú rere àti àánú rẹ lórí ayé mi o. Mo dúpẹ́ fún ibi tó ti mú mi bọ̀, fún ibi tó mú mi dé, fún ibi tó mú mi lọ. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, Ọlọ́run Elédùà. Ògo ní forúkọ rẹ lókè ọ̀run o. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi ní àkókò yìí, ojú tí ẹ fi ń wò mí yóò ní fọ́, etí tí ẹ sì fi ń gbọ́ mi ò ní di lágbára Ọlọ́run. Ẹ ó máa rí bá ti ṣe, ẹ ó máa rọ́nà gbégbà. Gbogbo ìdáwọ́lé yín ni ó máa yọrí sí rere. Gbogbo ìgbésẹ̀ yín láyé ni ó máa yọrí sí rere. Wájú lọ̀pá ẹ̀bìtì rẹ sí, wájú lọ́wọ́ yóò máa rọ. Lágbára Ọlọ́run, aago ayọ̀ yín ò ní ṣiṣẹ́ sẹ́yìn o. Wájú lago ń ṣiṣẹ́ lọ, ẹ ní padà dèrò ẹ̀yìn láyé. Bẹ́ẹ̀ ló sì máa rí lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀ yín. Ìwọ tó ń wò mí lákòókò yìí, kò bá mi tẹ subscribe. Bàbá òtítọ́ náà sọ ìbọnú o, sáà tẹ subscribe ẹ kò tẹ́. Bẹ́ẹ̀ ni, ìdí tí mo fẹ́ kó tẹ́ ni pé ìgbàkigbà tí n bá tún ṣe fídíò míì síta, á lè kàn sí ọ pé fídíò míì tuntun jáde o. Mo bẹ̀ ọ́ lórúkọ Olúwa, bá mi tẹ subscribe. Bí o ti ń ṣe bẹ́ẹ̀, ìgbéga ìlọsíwájú yóò máa dé bọ̀, ojú rere àti àánú Ọlọ́run yóò máa jẹ́ tiẹ̀. Bẹ́ẹ̀ ló sì máa rí lágbára Ọlọ́run. Èmi ni, èmi náà ni, èmi náà ni o. Èmi bàbá òtítọ́ ni mò ń kí yín. Wọn ò ní fẹ́ lòmíì ṣe mí láyé. Èmi náà ni, èmi ni ọmọ wọn lẹ́kìtì kété, Èkìtì yẹ́yẹ́, Èkìtì gbọ́. Adáfẹ́ nìkan kan wá, ojú òní tì wá. Mo kí yín káàbọ̀ séré ètò kan, ètò kan, ètò kan, bàbá òtítọ́. Bẹ́ẹ̀ ni, èmi bàbá òtítọ́ náà ni mo sì ń kí yín yìí. Á dáa fún gbogbo wa, ojú òní tì wá o. Kí ni àkòrí ọ̀rọ̀ mi tòní o? Àkòrí ọ̀rọ̀ mi tòní òun ni pé ọmọ àlè a máa wà láàrin ọmọ ọkọ. Ọmọ àlè a máa bẹ láàrin ọmọ ọkọ. Ẹ má jò jọjú lójú. Kábíyèsí ọba àwọn ọba. Ṣé a rí tó bá tẹ́ bá ti rí àwọn kan tó ń gbé sókè, tí àwọn kan ń fà wálẹ̀, ẹ ti mọ̀ pé èpò ni wọ́n nínú àlìkámà. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run.
Àwọn ọmọ ọkọ ṣì ń bẹ nínú ìran ọmọ Yorùbá. Nínú wọn ni Sunday Igboho, Sunday Igboho ṣá, bàbá Dami, ọmọ ọkọ tí kì í ṣọmọ àlè. Nínú wọn ni Ìbà Gani Adam, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ọmọ ọkọ tí kì í ṣọmọ àlè, àti àwọn bàbá bàbá tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, tí wọ́n ń ṣiṣẹ́, tí wọ́n ń gbé ìgbésẹ̀ tó tọ́ àti ìgbésẹ̀ tó yẹ. Mo kí yín, ẹ̀yin bàbá wa o, ẹ ṣé gan. Ẹ Ọlọ́run yóò jọ mú adébútẹ́ ayọ̀. Gbogbo ẹ̀yin akọ́nà ọmọ Yorùbá tí ẹ ti dìde, tí ẹ ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Sunday Igboho, tí ẹ ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìbà Gani Adam, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ọmọ ọkọ lẹ́yìn náà, ó dá mi lójú bẹ́ẹ̀ kì í ṣọmọ àlè. Àdẹ̀jọ́ dára fún wa, ojú òní tẹnì kọ̀ọ̀kan wa. Ṣùgbọ́n ẹ̀yin ènìyàn, ẹ má jọ jọ yín lójú, àwọn ọmọ àlè á máa wà nínú ọmọ ọkọ bá a wà. Ṣùgbọ́n mo dúpẹ́ pé àwọn ọmọ ọkọ wọ́n bẹ láàárín àwọn ọmọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ọmọ ọkọ ni wọ́n, bẹ́ẹ̀ ni, tí wọ́n kì í ṣọmọ àlè. Ṣùgbọ́n síbẹ̀, a lè ṣe ká má rí àsáwọ̀, a lè ṣe ká má rí èpò nínú àlìkámà. Mo wí pé tẹ́ bá ti rí tí àwọn kan ń gbé sókè, ọmọ ọkọ làwọn ń wo. Tẹ́ bá rí àwọn tó ń fà wálẹ̀, ẹ ti mọ̀ pé ọmọ àlè ni wọ́n. Kábíyèsí rẹ̀, ọba àwọn ọba. Sunday Igboho aláwọ̀, mo pè ní aláwọ̀ funfun nínú fídíò mi àkọ́kọ́. Sunday Igboho aláwọ̀ funfun, ọmọ ọkọ tí kì í ṣọmọ àlè. Ìbà Gani Adam, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ọmọ ọkọ tí kì í ṣọmọ àlè, àti ẹ̀yin akọni tó kù, á dà fún yín. Ẹ kú ọmọ ṣe, ojú òsì ní tìyín láyé, ogun ayé ò ní borí yín o. Ẹ kú ọmọ ṣe. Kábíyèsí rẹ̀, ọba àwọn ọba. Ṣé ẹ rí ọmọ kan tí mo pè Sunday Igboho yìí pẹ̀lú Ìbà Gani Adam? Òun ló mú mi rántí ìtàn kan láti inú ìwé mímọ́. Bẹ́ẹ̀ ni, láti inú ìwé mímọ́. Ẹ farabalẹ̀ kẹ́ bá mi ká lọ. Ibi mò ń lọ jìnnà, ibi tí à ń yà lọ́pọ̀, a sì lè ṣe ká má yabẹ̀ kí ẹ̀rọ mi, kí èdè mi kó ba lè yé wa dáadáa. Kábíyèsí rẹ̀, ọba àwọn ọba. Ìtàn náà ni àwọn ọmọ Hébérù pẹ̀lú ìbágbépọ̀ wọn ní Íjíbítì. Ọ̀pọ̀lọpọ̀ ọdún ní àwọn Hébérù àti àwọn ọmọ Íjíbítì ni wọ́n jọ gbé papọ̀. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ rántí o, wọn kì í ṣe èdè kan náà, bẹ́ẹ̀ ni wọn kò sì ń ṣe ẹ̀yà kan náà. Nǹkan kan ló ṣẹlẹ̀ tí gbogbo wọn fi di ẹyọ kan tó fi jọ ń gbé papọ̀. Nǹkan kan ló tún ṣẹlẹ̀ tí gbogbo wọn jọ fi pín gàrí, tọlọ́mú tó dọ́mú rẹ̀ pé. Kábíyèsí rẹ̀ Elédùmarè. Tí a bá gbàgbé, bí a bá ra wa létí, kò léèwọ̀. Ohun tó ṣẹlẹ̀ tó mú kí àwọn ọmọ Hébérù, ìyẹn àwọn Ísírẹ́láìtì, kán bẹ̀ sí ń gbé papọ̀ pẹ̀lú àwọn ará Íjíbítì, ohun tó ṣẹlẹ̀, bí a bá gbàgbé, bí n bá rá wa létí, kò léèwọ̀. Àbẹ́ẹ̀gbọ́, ohun tó ṣẹlẹ̀ nígbà náà ni pé Fáráò tó jẹ ní àkókò yẹn kò mọ àwọn ọmọ Ísírẹ́lì mọ́. Àbẹ́ẹ̀gbọ́, Fáráò tó jẹ ní àkókò tí mo sọ yìí, ó lálàá. Àlá tó lá, ìtumọ̀ aláwọ̀ òye. Gbogbo àwọn alálùpàyídà rẹ̀, gbogbo àwọn tó ṣọ́nà fún wọn lè rí ìtumọ̀ aláwọ̀ túmọ̀. Èyí mú kínú bí Fáráò ré kọjá. Ṣùgbọ́n lákòókò tínú bí Fáráò yìí tó fi ìbínú sọ̀rọ̀ nìkan nínú àwọn ẹrú rẹ̀ wá sọ pé, bàbá, nígbà tí ẹ fòun sínú túbú lọ́jọ́ sí, ọkùnrin kan nínú túbú, òun ló sọ àlá tó ńlá o, ló sì ló sọ ìtumọ̀ àlá tó ńlá fóun, bó sì túmọ̀ rẹ̀ gan-an bẹ́ẹ̀ náà ló rí, lòun fi jáde kúrò nínú túbú. Fáráò ó ní ká lọ pè wá. Wọ́n bá mú Jósẹ́fù, wọ́n bá gbú jáde nínú ọgbà ẹ̀wọ̀n.
Nọ́mbà mú wá síwájú Fáráò. Fáráò sọ àlá rẹ̀ fún Jósẹ́fù o. Nípa agbára Ọlọ́run àti àtìlẹ́yìn Elédùmarè, Jósẹ́fù túmọ̀ àlá Fáráò. Ó tún sọ àná àbáyọ nípa àlá náà. Èyí mú kí inú Fáráò dùn gan-an. Fáráò wá pinnu pé kò sí ẹni tó ní làákàyè tàbí ọgbọ́n irú eléyìí. Ló bá fi Jósẹ́fù, ló bá fi ṣe igbákejì rẹ̀. Ó ní Jósẹ́fù òun ni kó jẹ́ igbákejì òun ní ilẹ̀ Íjíbítì. Ó ní òun nìkan ló ń ju Jósẹ́fù lọ. Gbogbo àwọn ènìyàn tó kù, ìjòyè ní, baálẹ̀ ní, olówó ní, ọlọ́lá ní, gbogbo ará ìlú pátápátá porongodo. Ó ní abẹ́ Jósẹ́fù ni wọ́n wà. Lẹ́yìn èyí ni ìyàn mú ní gbogbo àgbáyé. Ìyàn mú ní gbogbo àgbáyé, kò sóúnjẹ. Ilẹ̀ Íjíbítì nìkan ibẹ̀ ló ń jẹ wá o. Àwọn ẹ̀gbọ́n Jósẹ́fù gbéra, wọ́n wá róúnjẹ. Jósẹ́fù farapamọ́ fún wọn lẹ́ẹ̀kínní, ó farapamọ́ fún wọn lẹ́ẹ̀kejì, ẹ̀kẹta ó sọra rẹ̀ di mímọ̀ fún wọn. Ṣé ẹ rántí àwọn ẹ̀gbọ́n rẹ̀ ló tà sóko ẹrú o? Ó sọra rẹ̀ di mímọ̀ fún wọn. Lẹ́yìn èyí ló sọ fún Fáráò nípa àwọn mọ̀lẹ́bí rẹ̀. Inú Fáráò dùn láti gbọ́ bẹ́ẹ̀. Ó bá ránṣẹ́ sí bàbá rẹ̀, àwọn ìyàwó bàbá rẹ̀, àwọn ẹ̀gbọ́n rẹ̀, àwọn ọmọ ẹ̀gbọ́n rẹ̀, àwọn ìyàwó ẹ̀gbọ́n rẹ̀, àwọn alábàáṣiṣẹ́pọ̀ ọmọ ọ̀dọ́ wọn, àwọn ẹrú wọn, àwọn gbogbo nǹkan ọ̀sìn wọn. Ká má bọ̀rọ̀gùn, bí gbogbo ìran Ísírẹ́lì, Ísírẹ́láìtì, wọ́n ṣe wọ ilẹ̀ Íjíbítì nìyẹn. Ṣé ẹ mọ̀ pé lórílẹ̀‐èdè náà tá wà yìí, gbogbo ẹ̀yà tó wà lórílẹ̀‐èdè yìí, ìgbà tí àwọn aláwọ̀ funfun dé tí wọ́n kó wa lẹ́rú, ìgbà náà náà dá gbogbo wa pọ̀, náà fún wa lórúkọ kan ṣoṣo, tani ká jọ máa jẹ́ orúkọ kan. Bí àwọn Ísírẹ́láìtì àti Íjíbítì bí wọ́n ṣe papọ̀ nìyẹn o, náà bá jọ ń gbé. Wọ́n sì jọ ń gbé láìmọye ọdún nítòótọ́. Ṣùgbọ́n nígbà tó yá, Fáráò tó mọ àwọn ọmọ Ísírẹ́lì ó mà kú o. Joseph kú, Jákọ́bù náà kú. Lẹ́yìn èyí ẹ̀wẹ̀ ni Fáráò míì jẹ. Ìwé mímọ́ jẹ́ kó di mímọ̀ fún wa pé Fáráò tó jẹ yìí kò mọ àwọn ọmọ Ísírẹ́lì mọ́. Ló bá kọjú ro sí wọn, ló kọjú ìjà sí wọn bí eré bí àwàdà, ló bá kó gbogbo wọn lẹ́rú, ló bá sọ gbogbo Ísírẹ́láìtì tí ń bẹ ní Íjíbítì, ló bá sọ wọn dẹrú o. Odidi 400 ọdún làwọn ọmọ Ísírẹ́lì fi wà nínú ìgbèkùn ní ilẹ̀ Íjíbítì, tí wọ́n ṣe iṣẹ́ àsìpa. Wọ́n gbàdúrà nínú ìnira ni wọ́n ké pe Ọlọ́run bí Ọlọ́run dákúdábọ̀ rán láàánú sí wa, gbà wá, yọ wá kúrò lóko ẹrú tá a wà yìí. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run fẹ́ gbọ́, wọ́n bá bí ọmọ kan. Àkókò náà Fáráò ní ká máa kí gbogbo ọmọ Hébérù ká máa pa àwọn ọmọkùnrin tó bá bí, bí ọmọbìnrin tó bá bí nìkan nìkan máa fi sílẹ̀. Àkókò yìí ni ìyá Mósè bí. Ìyá Mósè ò sì fẹ́ fojú sunkún ọmọ. Bí gbogbo ẹ̀yin abiyamọ tí ẹ̀ ń gbọ́ mi lákòókò yìí, ẹ̀ ní fojú sunkún ọmọ láyé. Ẹ ti máa ti wáyé àwọn ọmọ yín, ẹ̀ ní máa ti padà wọn lágbára Ọlọ́run. Ẹ̀ ní rògbé sọ̀rọ̀ bí òṣù bí ọmọ. Kábíyèsí rẹ̀ ọba àwọn ọba. Kì í ṣe ohun tó dáa kí má jẹ̀sí tójú òbí rọ̀rùn, kì í ṣe ohun tó dáa rárá. Ìyá Mósè ò fẹ́ fojú sunkún ọmọ rẹ̀. Ó bá ṣe apẹ̀rẹ̀ kan, ló gbé ọmọ sínú rẹ̀, ló bá lọ gbé sétí odò. Ó ní kí ẹ̀gbọ́n rẹ̀ obìnrin dúró kó máa ṣọ́ ọ. Ọmọbìnrin Fáráò tí ìyẹn náà rọ́mọ bí, ó wá wẹ̀ létí odò, ló bá rí ọmọ yìí, ló bá gbé, ló bá pinnu láti sọ́dọ̀ ọmọ ara rẹ̀. Ṣé ètò Ọlọ́run kúkú ni? Ọwọ́ Ọlọ́run ló sì ń ṣiṣẹ́. Ó wá porúkọ rẹ̀ ní Mósè, wípé òun yọ jáde láti inú omi, òun gbé láti inú omi. Ló bá porúkọ rẹ̀ ní Mósè. Ìtumọ̀ Mósè nù o, ọmọ tí a gbé láti inú omi. Kábíyèsí rẹ̀ ọba àwọn ọba. Ọmọbìnrin Fáráò bá bẹ̀ sí tọ́jú Mósè nínú ààfin Fáráò. Wọ́n máa tọ́jú Mósè dàgbà. Oúnjẹ Fáráò ní Mósè jẹ dàgbà, omi rẹ̀ náà ló mu dàgbà, àwọn náà ló rán nílé ìwé tí Fáráò fi dàgbà. Tí ẹ dákun jàre, tí Mósè fi dàgbà, àwọn ló rán nílé ìwé o. Mósè jáde ìwé gíga ìgbà náà. Nígbà tó yá Ni Mósè wá mọ̀ wípé ìkan nínú àwọn obìnrin Hébérù ló bí òun lọ́mọ. Ìkan nínú àwọn ọmọ Hébérù lòun, o kì í ṣe ọmọ Íjíbítì rárá. Ah! Mósè ní ọmọ ọkọ ni mí, èmi ò sọmọ àlè, mi sì ní fọwọ́ òtí júwe lé bàbá mi láyé sábàdà. Mósè wípé lọ́jọ́ tó mọ̀ wípé ọmọ Hébérù lòun, pé òun kì í ṣara Íjíbítì, ọjọ́ yẹn ló ti jẹ́ kí gbogbo ènìyàn mọ̀ wípé òun kì í ṣọmọ ọba Íjíbítì o, ìkan nínú ọmọ Hébérù lòun. Ó ní ọmọ kọ́ lòun, ó kì í ṣọmọ àlè, ó sì ní fọwọ́ òsì júwe lé bàbá òun láyé sábàdà. Kábíyèsí rẹ̀ Elédùmarè. Mo sọ, mo ní Sunday Igboho bàbá Dami, ọmọ kọ́ni tí kì í ṣọmọ àlè. Bẹ́ẹ̀ náà ní bá Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ọmọ kọ́ni bàbá òun, kì í ṣọmọ àlè. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ má gbàgbé, mo wí pé àwọn ọmọ àlè á máa wà láàárín ọmọ kan, a máa rí èpò láàárín àlìkámà. Ṣé rí ibi tí àwọn kan bá ti ń gbé sókè, tí àwọn kan fà sẹ́yìn, ẹ ti mọ̀ pé ọmọ àlè nírú wọn. Ẹ má jòjò yín lójú, èpò lè ṣe é kó má sí nínú àlìkámà. Kábíyèsí rẹ̀ ọba àwọn ọba. Ọjọ́ tí Mósè mọ̀ wípé ọ̀kan nínú ọmọ Hébérù lòun, látọjọ́ òun ló ti ń kúrò nínú ààfin, á lọ darapọ̀ mọ́ àwọn Hébérù, wọ́n á jọ máa ṣiṣẹ́. Tó bá ti di àṣálẹ́, á padà sílé. Ṣùgbọ́n lọ́jọ́ àfiyèsí kan, àwọn ọmọ Hébérù kan àtọmọ Íjíbítì kan náà jà. Mósè wípé mi ò ní fọwọ́ òsì júwe ilé bàbá mi, ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ síde ọmọ ẹlòmíràn. Kò gbè sẹ́yìn àwọn ará Íjíbítì, ẹ̀yìn àwọn ìyá tiẹ̀ ló gbè sí, ó sì bá ará Íjíbítì ń jà. Ṣèṣù ará Íjíbítì kú, ó kú lọ́wọ́ rẹ̀. Ohun tó wá dùn mí tó tún jọ mí lójú bẹ̀ ni pé àwọn ọmọ Hébérù fúnra ara wọn náà tún lọ tú àṣírí Mósè o, wípé ó ti pàkan lára àwọn ará Íjíbítì, ó dẹ̀ ti bo òkú rẹ̀ mọ́lẹ̀. Èyí ni pé adìyá tó máa jẹ̀ fún ara wọn. Ẹ jọ̀wọ́ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, ẹ̀yin olóyè gbogbo, ẹ̀yin baálẹ̀ gbogbo, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ dípò òṣèlú mú, tẹ́ wà nínú ipò òṣèlú, ẹ̀yin ènìyàn jàǹkànjàǹkàn nílẹ̀ Yorùbá, lákòókò yìí mo bẹ̀ yín, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan o, ẹ jẹ́ kẹ́nu wá kò, ẹ má jẹ́ kí adìyẹ wa kó jẹ̀ fún ara wọn. Gbogbo ẹ̀yin akọni ọmọ Yorùbá tí ẹ ti dìde, mo mà bẹ̀ yín o, ẹ má má jẹ́ kí adìyẹ yín kó jẹ̀ fún ara yín o. Gbogbo ẹ̀yin akọni ọmọ Yorùbá tí ẹ ti dìde lákòókò yìí, ẹ̀fún kì í mọ́jọ́, ẹ̀fún ayé ò ní mú yín, ẹ̀fún ò mọ́jọ́ kó má yọ, èdì kan ò ní di òrùn kó má wọ̀. Lágbára Ọlọ́run, èdè ayé ò ní dì yín, ẹ̀fún ayé ò sì ní mú yín, ẹ̀ ní ṣìṣe. Gbogbo ẹ̀yin ọmọ akọni Yorùbá, ẹ̀yin ọmọ ọkọ tẹ́ ti dìde láti jà fún ìran Yorùbá, láti gba ìran Yorùbá lọ́wọ́ àwọn Fúlàní herdsmen, láti gbà wá lọ́wọ́ àwọn darandaran tó di darandaran yìí, èdè ayé ò ní mú yín o, àṣàṣà yóò ní mú yín, ẹ̀ ní ṣìṣe láyé. Mo bẹ̀ yín o, ẹ dákun, ẹ dábọ̀, ẹ má jẹ́ kí adìyẹ yín kó jẹ̀ fún ara wọn. Ẹ rántí wípé ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ abẹ́lẹ̀ lọ. Gbogbo ọmọ Yorùbá tó bá dalẹ̀ Yorùbá lákòókò yìí, alálẹ̀ Yorùbá yóò mú wọn. Gbogbo ọmọ Yorùbá tó bá dalẹ̀ Yorùbá lákòókò yìí, alálẹ̀ Yorùbá yóò mú wọn o. Orí ládéládé ládé tó ti ń jẹ ní gbogbo ilẹ̀ Yorùbá tí wọ́n ti sùn tó ti fọwọ́ rọrí, ẹlẹ́dàá wọn, orí wọn yóò mú gbogbo ọmọ Yorùbá tó bá dalẹ̀ Yorùbá. Àwọn ọba ládéládé ní ilẹ̀ Yorùbá tó bá da ìran Yorùbá lákòókò yìí, orí àwọn ládéládé bàbá wọn tó ti sùn yóò mú wọn. Bẹ́ẹ̀ ni ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ yóò balẹ̀ lọ. Ha, kábíyèsí rẹ̀ ọba àwọn ọba. Àwọn Hébérù tìkára wọn ni wọ́n gbógun ti Mósè o, ni wọ́n tú àṣírí pé apànìyàn ni Mósè. Mósè bá sá. Ẹni tọ́lọ́run bá máa lò ló máa lò, kò sóhun tá a ní ṣe sí. Mósè sá lóòótọ́, ṣùgbọ́n Ọlọ́run padà kọ sí Mósè.
Pé sórí ibi tó ti sá kúrò yẹn, bẹ̀ náà ni kó padà sí, torí ìwọ ni mo fẹ́ lò, ọ̀wọ́ gan ni mo fẹ́ gbọ́wọ́ rẹ ṣiṣẹ́. Ah, kábíyèsí rẹ, ọba àwọn ọba. Kò sẹ́ni tọ́lọ́run ò lè lò. Ẹni tó bá wu Ọlọ́run ló fẹ́ lò lákòókò tó bá fẹ́ lò ó. Bí Ọlọ́run bá lè lo kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù tó fọ̀hún bí ènìyàn, kò sẹ́ni tọ́lọ́run Elédùà ò lè lò. Àwọn tí Ọlọ́run fẹ́ lò fúnra Yorùbá lákòókò yìí ló ti ń lò yìí. Ó sì dá mi lójú pé lágbára Ọlọ́run, wọ́n ṣe àṣeyọrí iṣẹ́ náà. Mósè gbéra, ó padà sí Íjíbítì láì bẹ̀rù ẹnikẹ́ni, láì bẹ̀rù ẹnìkankan. Kábíyèsí ọba àwọn ọba, torí ọba tó ju gbogbo ọba lọ ló rán níṣẹ́. Ògbèjà kẹrù ọbọ oníjà ló rán níṣẹ́. Ọba jàmá fi tìbọn ṣe. Ọba tí ń jẹ́ èmi ni èmi ni má bẹ̀rù, òun ló rán níṣẹ́. Mósè ò sì bẹ̀rù ẹnìkankan, ó padà síbẹ̀. Ẹ má gbàgbé pé wọ́n wà ń bẹ̀ o, ó tún padà síbẹ̀ nítorí pé ó bẹ̀rù ẹni tó rán níṣẹ́, kò bẹ̀rù ẹni tó máa jíṣẹ́ fún. Nípa àtìlẹ́yìn Ọlọ́run Elédùmarè, Mósè máa kó àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú. Ó kó wọn jáde kúrò lóko ẹrú mọ́nàwáì sábàdà, ó kó wọn. Bẹ́ẹ̀ ni nípasẹ̀ Mósè, ìran Hébérù, Israelite, wọ́n di òmìnira kúrò lóko ẹrú. Ah, kábíyèsí rẹ̀, ọba àwọn ọba. Ibi tí mò ń dé, ibi tí mò ń lọ, mo ti ń súnmọ́ díẹ̀díẹ̀. Tá a bá wo àkókò tá a wà yìí, àwọn Mósè àkókò yìí nínú ìran Yorùbá, àwọn Mósè àkókò yìí fún ìran Yorùbá, nínú wọn òun ni Sunday Igboho. Sunday Igboho ṣàbábá dámì, Mósè ló jẹ́ fún ìran Yorùbá lákòókò yìí o, láti lè gbà wá kúrò lọ́wọ́ àwọn amúnisìn, láti lè gbà wá kúrò lọ́wọ́ àwọn ayọnilẹ́nu ayé. Mósè ni Sunday Igboho jẹ́ fún ìran Yorùbá ní àkókò yìí. Ẹni tí ò bá mọ̀ kó lọ mọ̀, ẹni tí ò bá yé kó lọ yé. Kábíyèsí rẹ̀, ọba àwọn ọba. Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Mósè pẹ̀lú lòun náà jẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ, Mósè lòun náà jẹ́ fún ìran Yorùbá lákòókò yìí. Ẹrù náà ò sì ní wọ̀ lọ́rùn. Ẹrù náà tó ti gbé, ẹlẹ́dàá ọ̀rọ̀ ayé yóò sọ di fúfúyẹ́ lórí rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn akọni ọmọ Yorùbá tí mi lè dárúkọ wọn tán, mo ní Mósè làwọn náà jẹ́ fún ìran Yorùbá lákòókò yìí. Bàbá wa Awólọ́wọ̀ ti sọ, ó ti sọ, ó ní tó bá yá, ẹ̀yin ìran Yorùbá lẹ́jà fúnra yín. Ó ní tó bá yá, ọwọ́ ara yín báyìí lẹ́ máa fi gbára yín kúrò lóko ẹrú. Bàbá wa Awólọ́wọ̀ ti sọ kó tó jáde láyé. Ọ̀rọ̀ àgbà bí ò bá ṣe lówùrọ̀, bó pẹ́ títí, àṣẹ lọ́jọ́ alẹ́. Tí ẹ bá wo Sunday Igboho ṣá, ẹ mọ̀ pé lóòótọ́ Mósè ni fúnran Yorùbá lákòókò yìí. Bí Mósè ìgbà yẹn ṣe gbé láàrin tó ti gbé láàrin, tó gbé nínú ilé Fáráò dàgbà, bẹ́ẹ̀ náà ni Sunday Igboho ló gbé láàrin àwọn olóṣèlú. Àárín wọn ló dàgbà sí, àárín wọn ló gbójú sí, àárín wọn ló ti ní ọ̀pọ̀lọpọ̀ òye. Ó ti bá wọn wọlé, ó ti bá wọn jẹ, ó ti bá wọn mu. Àbẹ́ẹ̀rí pé tá a bá wo ìgbé ayé rẹ̀ pẹ̀lú Mósè, díẹ̀ ni ìyàtọ̀ tó wà ńbẹ̀. Mo tẹ̀lé sọ pé kò sí yàtọ̀. Mo gbàgbé pé Mósè tọ́lọ́run rán sí ìran Yorùbá lákòókò yìí rèé. Torí náà, mo wá bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá, ẹ bá mi fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn. Àgbájọpọ̀ wọn la fi ń sọ̀yà, àgàdàwọ̀ kò gbẹ́rù dórí. Òṣùṣù ọwọ̀ ló máa ń gbálẹ̀ mọ́. Wọ́n ní kí ọ̀ka síwájú, kí paramọ́lẹ̀ tẹ̀lé, kójò làwọn máa wó ruru bọ̀ lẹ́yìn. Ta ló jẹ́ dènà dọ́mọ ejò? Àdánìkànjẹ́ ejò ní dọ́mọ ejò níyà. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá o, mo mà bẹ̀ yín nílé lóko lẹ́yìn odi, ẹ jọ̀wọ́, ẹ fi ìmọ̀ ṣọ̀kan lákòókò yìí. Mo bẹ̀ yín lórúkọ Olúwa, ẹ bá mi fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Sunday Igboho Babadami, ẹ bá mi fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Lẹ́nu ọjọ́ 3 yìí, nígbà tí Ìbà Gani Adams tó pe ìpàdé wípé kí gbogbo àgbààgbà Yorùbá, àwọn lọ́balọ́ba, lóyè lóyè, àwọn akọni jàǹkànjàǹkàn nínú olóṣèlú nílẹ̀ Yorùbá.
Wípé kánjọ jókòó àpérò bí ètò ààbò yóò ṣe múnádóko nílẹ̀ Yorùbá. Ìbànújẹ́ ló jẹ́ fún mi nígbà tí mo gbọ́ nínú kókó inú ìwé ìròyìn wípé ọ̀pọ̀lọpọ̀ ọba Yorùbá ò mà yọjú o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tó nífọ̀n tó léegun nínú olóṣèlú wọn ò mà yọjú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn jàǹkànjàǹkàn, àwọn bọ̀rọ̀kìnní ènìyàn nílẹ̀ Yorùbá wọn ò mà yọjú. Ah, hey, hey, ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ fúnra rẹ̀ ewu ni. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká ronú. Yorùbá ronú, Yorùbá ronú, ẹ ronú, àkókò wa rèé, ẹ má mà já mí sí ẹ. Ẹ wò ó, tó bá jẹ́ pé àwọn tó wà lókè aya wọ́n tètè ta mọ́ra bí Sunday Igboho ṣe ta mọ́ra yìí, wọ́n tètè ta mọ́ra bí Ìbà Gani Adams ṣe ta mọ́ra, bí ọ̀pọ̀lọpọ̀ akọni ṣe dìde yìí, ohun tí Boko Haram fojú wọn rí níbẹ̀ yẹn, ẹ̀ bá má mà rí bẹ́ẹ̀. Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, ó pe ìpàdé wípé kí ètò ààbò lè dè, ọ̀pọ̀lọpọ̀ ò máa yọjú. Ṣó dìgbà tí àwọn Fúlàní herdsmen tó bá wọlé ìwé tó lọ kó àwọn ọmọ wa bó ṣe ń ṣe lókè ọya, àbí ó dìgbà tó bá wọ mọ́ṣáláṣí lọ tó lọ kó àwọn ènìyàn, àbí ó dìgbà tó bá wọ ṣọ́ọ̀ṣì tó lọ kó àwọn ènìyàn, àbí ó dìgbà tó wá kó àyín mọ́ ọ́fíìsì yín tó ń jí àwọn èèyàn gbé, àbí ó dìgbà tó bá wọnú ọjà tó bẹ̀ sí lọ kó àwọn ènìyàn? Ẹ jọ̀wọ́, ẹ má jà finá sórí òrùlé sùn, ẹ má jà fojò sórí òrùlé kádà sùn. Mo bẹ̀ yín lórúkọ Olúwa, gbogbo ẹ̀yin ládéládé, gbogbo ẹ̀yin lóyè lóyè, ẹ já pé àrùn àti ọ̀dọ̀fínú wa, ẹ jẹ́ ká tú èrò wa pa, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Sunday Igboho ṣá Baba Dami, ẹ mà já fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ẹ rí wọn gẹ́gẹ́ bí Mósè àkókò yìí o. Àwọn Ọlọ́run rán sí wa kí ìran Yorùbá ká má bàa jìyà gbé. Àwọn Ọlọ́run rán sí wa kí ìran ọmọ Odùduwà ká má bàa jìyà gbé. Ẹ mo bẹ̀ yín, mo bẹ̀ yín, ẹ má jẹ́ kí àwọn Fúlàní darandaran tó ti di darandaran, àwọn Fúlàní herdsmen, ẹ má jẹ́ kán sọlẹ̀ wá dílẹ̀ ilẹ̀ tí àlàáfíà ò ní sí bẹ́ẹ̀. Ẹ̀rí àti travel báyìí, ọkàn èèyàn balẹ̀, àti lọ sí ìrìn àjò èèyàn kọ́kàn sókè. Olóko ò lè roko mọ́, olódò ò lè rodò. Ẹ̀rù ń bà àwọn ìyá wa láti lọ sóko, ẹ̀rù ń bà àwọn bàbá wa láti lọ sóko, ká má bàa wá ká ọmọ inú oko, ká má bàa ṣá wọn pa. Àwọn èèyàn ń dáko, wọ́n fi màlúù, wọ́n fi ń jẹ gbogbo oko. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo gbìyànjú, èmi náà dá oko éka kan ẹ́, mo fi gbé àgbàdo àti ẹ̀gẹ́. Lójú mi báyìí làwọn Fúlàní wọbẹ̀ pẹ̀lú màlúù wọn tẹ́sí ń jẹ gbogbo rẹ̀. Kí ni mo fẹ́ ṣe nígbà tí mi ò lágbára tí mo lè sà? Ẹ̀yìn ni mo fi rìn padà. Bọ́mọdé bá débẹ̀rù àrò àbá àbẹ́gbọ́, gbogbo nǹkan èrò oko ni wọ́n ti bàjẹ́ káàkiri nílẹ̀ Yorùbá. Kò mà rí bẹ́ẹ̀ láyé Olúgbọ̀n, kò mà rí bẹ́ẹ̀ láyé Ẹrẹ̀sà. Ẹ jọ̀wọ́, mo bẹ̀ yín, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú ní àkókò yìí. Ẹ jọ̀ọ́, ẹ gbàgbé ẹlẹ́yàmẹ̀yà o lákòókò yìí, ẹ gbàgbé ẹ̀sìn lákòókò yìí. Ẹ má ṣì mí gbọ́ o, mi ò ní ká kọ Ọlọ́run sílẹ̀ láìsìn, mi ò ní ká má jọ́sìn sí Ọlọ́run o, ṣùgbọ́n ẹ má jẹ́ ká kọ ọ̀rọ̀ ẹ̀sìn bọ̀ nǹkan tó wà nílẹ̀ yìí. Ẹ má jẹ́ ká kí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà bọ̀ nǹkan tó wà nílẹ̀ yìí. Lákòókò yìí, ẹ jẹ́ á ṣera wa lóṣùṣù ọwọ̀, ẹ jẹ́ á ṣera wa nìkan ṣoṣo. Mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin ọmọ Odùduwà, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin ládéládé, mo bẹ̀ yín, ẹ̀yin lóyè lóyè. Sunday Igboho ṣà pẹ̀lú Ìbà Gani Adams, mo rí wọn bí àwọn áńgẹ́lì tí Ọlọ́run rán sí ìran Yorùbá lákòókò yìí pé kí ìran Yorùbá kó má bàa jìyà gbé. Mo bẹ̀ yín, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn. Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run olókìkí àtẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tí ò tẹ̀ tí ì lórúkọ, tí ènìyàn mọ̀ ṣùgbọ́n tí Ọlọ́run mọ̀ yín, àti ìránṣẹ́ Ọlọ́run gbogbo nílẹ̀ Yorùbá, Tí Ọlọ́run ọ̀gá ògo mọ̀ yín, tí àwọn ènìyàn náà mọ̀ yín, ẹ̀yin bàbá bàbá nínú iṣẹ́ Olúwa, ẹ dìde àdúrà, ẹ fi àdúrà ti Sunday Igboho lẹ́yìn, ẹ fi ti Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́yìn. Ẹ jọ̀wọ́, ojú tẹ́ fẹ́ fi wò ó yẹn, má fi yẹn wò rárá. Èdè mi ti yé yín, ẹ má fojú bẹ̀ ń wò ó, torí ọ̀pọ̀lọpọ̀ pásọ̀ míì tí wọn bá rẹ̀rò jinlẹ̀, wọ́n máa wò pé ṣé ẹlẹ́sìn àbáláyé, ẹni tó jẹ́ pé agbára ìṣẹ̀báyé ló fi ṣagbára, irú ẹni yẹn lèmi fẹ́ máa gbàdúrà fún. Ẹni tó Ọlọ́run ó bá lò ní ó lò. Ohun tí ẹ̀yin ò lè ṣe, òun ló ń ṣe yìí. Ẹ̀yin ò lè ta mọ́ra ogun kẹ́ni ẹ fẹ́ lọ fèsì Fúlàní herdsmen, ṣùgbọ́n ẹ wo ohun tó ń ṣe fún ìran Yorùbá. Ó ń gbèjà àwọn aláìní, ó ń gbèjà àwọn mẹ̀kúnnù. Ẹ rí, ó ń pariwo bí Yorùbá yóò ṣe bọ́ kúrò ní oko ẹrú tí wọ́n wà. Ohun tí ẹ̀yin ò lè ṣe ló ń ṣe yìí. Mo bẹ̀ yín, ẹ máa rántí rẹ̀ nínú àdúrà yín. Ẹ̀yin nìmọ́mù, ẹ̀yin àfáà, ẹ jọ̀wọ́, mo bẹ̀ yín, ẹ máa bá mi rántí Sunday Igboho ṣá, Baba Dami, ẹ máa bá mi gbàdúrà fún tọ̀sán-tòru. Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ẹ máa bá mi gbàdúrà fún tọ̀sán-tòru. Ah, mo tiẹ̀ dúpẹ́, ọ̀pọ̀lọpọ̀ àfáà ni mo ti wo fídíò wọn, ọ̀pọ̀lọpọ̀ lèmọ́mù ni mo ti wo fídíò wọn tó jẹ́ pé wọ́n ń ṣàdúrà mẹ́sàn-án mẹ́wàá fún Sunday Igboho. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan, ẹ ṣé, adá fún yín, ojú òní tì yín. Kábíyèsí Elédùmarè, gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin orí adé gbogbo, mo mà tún bẹ̀ yín o. Gbogbo ẹ̀yin ọkùnrin ní gbogbo ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ọmọ Yorùbá, lọ́kùnrin lóbìnrin, ẹ bá mi tì wọ́n lẹ́yìn pẹ̀lú gbogbo agbára tọ́lọ́run bá fún yín. Gbogbo oore ọ̀fẹ́ tọ́lọ́run bá fún yín ní kẹ́ fi tì wọ́n lẹ́yìn o. Ẹ̀bẹ̀ mi nìyẹn. Ẹ̀yin ò mọ̀ pé ẹ kú iṣẹ́ ló máa mórí oníṣẹ́ yá. Mo bẹ̀ yín, gbogbo agbára tí ẹ bá ní ní kẹ́ fi tì wọ́n lẹ́yìn. Ilẹ̀ Yorùbá ò gbọdọ̀ di ibi tí ò ní ní àlàáfíà. Ilẹ̀ Yorùbá kì í ṣe ilẹ̀ tó gbọ́dọ̀ ti máa jíyàn gbé. Ó gbọ́dọ̀ jẹ́ ibi tá a gbọ́dọ̀ sùn ká hanrun. Ẹ jọ̀wọ́, mo bẹ̀ yín, àkókò rèé o. Wọ́n ní ó tó àkókò tó, ilé tó lọ, ilé tó lọ. Ẹ gbọ́, bí a bá nàyàn tá a nàyàn tá a nàyàn tó ní ẹ má nà mí mọ́, ṣẹ̀ṣẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bí ènìyàn bá wà ní ìrìn àjò tó ní ìrìn àjò sún, mo fẹ́ lọlé, ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ́ẹ̀. Ìran Yorùbá o, ilé tó lọ. Ẹni lérò pé ó ti yá, ilé ti tó lọ. Ọjọ́ kan làwọn ọmọ Hébérù, àwọn Israelite, ọjọ́ kan náà jáde kó lóko ẹrú kẹ́. Ìgbà tí àwọn òyìnbó aláwọ̀ funfun kó wa lẹ́rú, ọjọ́ kan náà làwọn bàbá bàbá wa dìde náà ní a gbọ́dọ̀ jáde kúrò lóko ẹrú àwọn òyìnbó aláwọ̀ funfun, àwọn amúnisìn. Àwọn bàbá bàbá gbégbèsè o, Ọlọ́run sì fún wọn ṣe. Bí ìran Yorùbá náà bá sọ wípé àwọn fẹ́ kúrò lóko ẹrú àwọn amúnisìn wọ̀nyí, kò sóhun tó burú mẹ́ẹ̀ wípé àwọn náà fẹ́ dòmìnira ara wọn. Adáfẹ́ nìkọ̀ọ̀kan wa. Ẹ jọ̀wọ́, ọmọ kan yóò fi ara rẹ̀ ọ̀pọ̀ ọmọ kan lòun, bẹ́ẹ̀ ni ọmọ àlè yóò sì fi ara rẹ̀ ọ̀pọ̀ ọmọ àlè lòun. Èpò ni yóò fi ara rẹ̀ hàn nínú àlìkámà. Ìran Yorùbá tó bá jọmọ kọ, àkókò tá a mọ̀ rèé. Èyí tó bá pera rẹ̀ lọ́mọ àlè tó jọmọ àlè nítòótọ́, àkókò tá a mọ̀ rèé. Ọmọ ni oníṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sí ni ọmọ ẹlòmíràn. Báwo ló ṣe lè sọ pé o lè fẹ́ràn o? Kí ló dé tó máa sọ pé o fẹ́ràn ẹ̀yà mìíràn títí o wá fẹ́ràn rẹ̀ ju ẹ̀yà tiẹ̀ lọ? O fẹ́ràn ẹ̀yà míì títí o fẹ́ràn rẹ̀ ju ibi tán forí rẹ̀ sọlẹ̀ sí lọ. Ẹ̀yin ọba ládéládé, ẹ̀yin ọba kan nílẹ̀ Yorùbá tẹ́ ẹ ní kí àwọn Fúlàní máa bọ̀ ká wá tẹ̀dó sọ́dọ̀ yín, ẹ gbàgbé ohun tó ṣẹlẹ̀ sí Àfọ̀njá ni. Ẹ ṣe gbàgbé ohun tó ṣẹlẹ̀ sí Àfọ̀njá ni, Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá. Ẹ gbàgbé ohun tó ṣẹlẹ̀ sí ni nígbà tó mú Álímì mára, tó kó àwọn Fúlàní mọ́ra, tó finú tán wọn, tó kọ̀yìn sí àwọn ẹni tiẹ̀. Ìgbà tó yá, wọ́n kọjú rẹ̀ sóòrùn alẹ́, wọ́n dìde ogun sí, wọ́n sì pa á. Wọ́n gba ilẹ̀ Ìlọrin lọ́wọ́ rẹ̀. Fúlàní wá bẹ̀ sí jọba ní Ìlọrin títí di òní olónìí.
Mi ì lérò pé ìran Àfọ̀njá tó lórí ọ̀fẹ́ láti jọba ń bẹ̀ mọ́. Ẹ̀yin ìran Yorùbá, ẹ̀ mà kíyèsára. Tá a bá débí, ọba Fúlàní, bàbá dọ̀hùn, ọba Fúlàní. Ẹ̀yin ọba Yorùbá náà sì fi wọ́n jẹ́ o. Mo tiẹ̀ gbọ́ wípé ààfin ọba wọn nílùú Èkó, ó fẹ́ẹ̀ ju ti ààfin ọba ìlú Èkó lọ. Ẹ̀rẹ́ tó ṣẹlẹ̀ sí Ìlọrin Àfọ̀njá, tó ṣẹlẹ̀ sí Àfọ̀njá nílùú Ìlọrin, ẹ rántí, ẹ mà rántí. Mo bẹ̀ yín, ẹ má finá sóró òrùlé sùn. Ṣó dìgbà tán bá tó gbalẹ̀ yín lọ́wọ́ yín, tí ìran yín, ìran àwọn ọmọ yín ò lè dórí ìtẹ́ mọ́, tó jẹ́ pé àwọn ló tó àjọba lé yín lórí, àwọn ló tó pàṣẹ lé yín lórí? Ẹ mà ronú, ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin lóyè lóyè, ẹ ronú ohun tó ti ṣẹlẹ̀ sí aṣíwájú kan, ẹ kọ́gbọ́n lára rẹ̀, ẹ má tún jẹ́ kí tiyín ó rí bẹ́ẹ̀. Ẹ̀bẹ̀ mi rèé o fún ẹ̀yin orí adé gbogbo. Èmi ò tó láti yájú sí yín, mi ò tó láti sọ̀rọ̀ sí yín o, ṣùgbọ́n ìwé mímọ́ wípé ẹ má ṣe bá alàgbà wí, ṣùgbọ́n ẹ gbà wọ́n lámọ̀ràn gẹ́gẹ́ bí bàbá. Mò ń gbà yín lámọ̀ràn ní o gẹ́gẹ́ bí bàbá. Ẹ ronú lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ogún yín, ilẹ̀ yín kò gbúdọ̀ di tẹlòmíì, kò gbúdọ̀ di tẹ̀yà míì. Ẹ jẹ́ ká rántí Àfọ̀njá, Ààrẹ Ọ̀nà Kakanfò gbà náà, ohun tó ṣẹlẹ̀ sí, ẹ má tún jọ ṣẹlẹ̀ sẹ́yìn náà o. Ẹ̀rí ní Ìbàràpá, kí lorúkọ rẹ̀, èyí tó Fúlàní, èyí tó ń yọwọ́ lẹ́nu níbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ agbègbè tó ti ń yọwọ́ lẹ́nu náà ní àwọn ènìyàn ní àìfọ̀kànbalẹ̀ ti bá wọn bẹ̀ kó tó ìyẹn wákìlì, kó tó dibẹ̀ pé ọwọ́ tẹ̀ ẹ́. Àbẹ́ ẹ̀rí báyìí, ẹ jọ̀wọ́, ẹ kíyèsára. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́ o. Ojú òsì ní tẹnìkọ̀ọ̀kan wà. Àdúrà gbogbo wa ni ó jọgbà. Ilẹ̀ Yorùbá yóò lálàáfíà. Kí n tó wá mú ọ̀rọ̀ mi wá sí ìdánudúró, mi ò tún ní ṣaláì gbàdúrà bẹ́ẹ̀ ni fún Sunday Igboho. Kì í sórí pílátífọ́ọ̀mù yìí nìkan mo ti gbà á. Èmi a máa gbàdúrà fún òun àti Bàgàdàdà àti gbogbo àwọn akọni tó dìde. Bẹ́ẹ̀ ni, torí pé ọmọ Yorùbá ni mí, mi ò sì ní fọwọ́ òsì júwe lé bàbá mi láyé. Ohun tí èmi ò lè ṣe ni wọ́n ń ṣe yìí. Ohun tí mi ò lè ṣe ni wọ́n ń ṣe yìí. Ohun tí èmi sì lè ṣe láti fi sọ̀pọ́ọ̀tì wọn, òun náà ni mò ń ṣe yìí. Ohun tí mo lè ṣe láti fi tì wọ́n lẹ́yìn, òun ni mò ń ṣe yìí pẹ̀lú àdúrà mi sí Ọlọ́run fún wọn. Sunday Igboho, mo gbàdúrà lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Bí Ọlọ́run ṣe bí Fáráò wó àti gbogbo ogun rẹ̀ nígbà tó ń lépa Mósè wípé kò gbọdọ̀ kó ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú, gbogbo ọ̀tá tó bá dìde sí ọ lákòókò yìí, Ọlọ́run yóò ṣe ìrìbọmi òjijì fún wọn. Sunday Igboho, mo gbàdúrà bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run, Ọlọ́run tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ rere yìí látọwọ́ rẹ, nínú àánú àti agbára rẹ̀ yóò parí rẹ̀. Ìwọ Sunday Igboho, ìgbà tí ilẹ̀ Yorùbá, tí ògo Yorùbá bá dé, tí ire Yorùbá tẹ̀ lọ́wọ́, ò ní dẹni àwátì. Sunday Igboho, nígbà tí ire Yorùbá dé, tí ògo Yorùbá dé, tí ire Yorùbá tẹ̀ lọ́wọ́, ò ní dẹni àwátì lákòókò náà. Ìjà òmìnira tó ń jà yìí, ẹ̀mí rẹ̀ ò ní bá lọ. Ogun ayé ò ní borí ẹ̀. Ayé ò ní rí ẹ mú. Àwọn ọ̀tá ilé, ọ̀tá òde, wọn ò ní rí ẹ mú. Àwọn amọ́niṣẹ́ ní àfàìmọ́niṣẹ́ ní aṣeni tó bá ní dárò, wọn ò ní lágbára lórí rẹ̀ lágbára Ọlọ́run. Àwọn alálẹ̀ Yorùbá yóò dúró tì ọ́. Àwọn orí ládéládé tó ti jẹ nílẹ̀ Yorùbá, wọ́n dúró tì ọ́. Ojú òsì ní tì ọ́ lágbára Ọlọ́run. Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, àdúrà mi rè fún yín o. Ìkóríta tí àwọn ààrẹ Ọ̀nà Kakanfò ìṣíwájú dé tí wọ́n ti ṣubú lójú ogun, Ìbà Gani Adams, ìwọ ò ní ṣubú tó bá dé ìkóríta náà. Ọba tó dáyé tó dá ọ̀run yóò gbèjà rẹ ní ìkóríta náà.
Ègún àti èpè tó mú kí àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò ṣíwájú kan ṣubú lójú ogun, ègún àti èpè náà lórí ìwọ Ìbà Gani Adams, ẹ̀jẹ̀ Jésù ni mo fi wẹ̀ dànù o. Ègún àti èpè náà kó di asán lórí rẹ, ìwọ Ìbà Gani Adams. Àní ìkóríta tí àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò àná dé nílẹ̀ Yorùbá tó fi bọ́ ogun lọ, ní ìkóríta yẹn, Ọlọ́run yóò dìde ìrànlọ́wọ́ fún ẹ níbẹ̀. Ọ̀gá ògo yóò tì ẹ́ lẹ́yìn níbẹ̀. Ò ní bógun lọ, ò ní ṣubú ní ìkóríta yẹn bí àwọn aṣíwájú ṣe ṣubú. Ọlọ́run yóò rẹ̀ lọ́wọ́ láti la ìkóríta náà já. Ní ìkóríta náà, ogun ayé ò ní borí rẹ. Ègún àti èpè tó mú káwọn aṣíwájú ṣubú ní ìkóríta náà, ègún àti èpè náà kó di aláìlágbára lórí rẹ látòdì lọ. Bẹ́ẹ̀ ló sì máa rí, kò sóhun tó yí padà. Sunday Igboho, àdúrà mi tún rè fún ọ. Ọlọ́run tó wà pẹ̀lú àwọn ọmọ Hébérù mẹ́ta nínú náà léru, ọba yẹn wípé èèyàn mélòó ni wọ́n jù sínú náà? Wọ́n ní èèyàn mẹ́ta. Ó ní ṣùgbọ́n mo rí ènìyàn mẹ́rin nínú náà. Ó ní ìrí ẹnì kẹrin, ó sì dàbí ọmọ Ọlọ́run alààyè, ó ń ṣaláàbò lórí àwọn mẹ́ta tó kù. Sunday Igboho, mo gbàdúrà, ààbò Ọlọ́run alààyè tí kú òjijì kì í gbé pa yóò dájú lórí rẹ, yóò dájú lórí ẹ̀mí rẹ, yóò dájú lórí àwọn ọmọ rẹ, yóò dájú lórí aya rẹ, yóò dájú lórí ìyá rẹ, yóò dájú lórí ẹbí rẹ. Bí o ti ń gbèjà àwọn mẹ̀kúnnù, Ọlọ́run yóò dìde gbẹ̀níjà fún wọn náà. Ọlọ́run alààyè yóò yan ogun ẹ̀yìn tí àwọn ọ̀tá ìwọ Sunday Igboho. Gbogbo àwọn tó ń bá ìjà, Ọlọ́run yóò bá wọn jà. Gbogbo àwọn tó dìde ogun sí ọ, Ọlọ́run yóò dìde ogun sí wọn. Ogun ò ní borí rẹ láyé. Ọlọ́run yóò sì ràn lọ́wọ́. Ẹ̀mí mímọ́ yóò tì ẹ́ lẹ́yìn. Bẹ́ẹ̀ ló máa rí. Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Dáfídì jagun títí títí títí, kò kú sójú ogun, ó fọwọ́ rọrí kú ni. Ìbà Gani Adams, mo tún sọ, bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run, ó dàgbà, ó dògbó, ó fi irun dúdú orí rẹ̀ yóò di funfun, ó fẹ̀rìgì jobì, ó dàgbà, ó dògbó bí ògo ti ń jẹ́ tọlọ́run. Sunday Igboho, ìwọ náà ó dàgbà, ó dògbó, lágbára Ọlọ́run, ó rí àtọmọdọ́mọ rẹ. Bẹ́ẹ̀ ni, ìgbà tí ire Yorùbá bá dé, tó ògo Yorùbá dé, ó ní dé ní àwátì bí mo ti sọ. Bẹ́ẹ̀ ló máa rí. Gbogbo ẹ̀yin akọni ọmọ Yorùbá tẹ́ ti dìde, tí mi ò mọrúkọ yín, tí mi ò dẹ̀ lè dárúkọ gbogbo yín tán, bí mo ṣe gbàdúrà fún Gani Adams, Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá, tí mo gbàdúrà fún Sunday Igboho, bẹ́ẹ̀ náà ni kí àdúrà mi náà kó tún ré kọjá sórí yín. Ẹ̀yin náà ẹ̀ ní ṣiṣẹ́ àṣìṣe òní bá yín, ẹ ó ṣàṣejèrè, ẹ̀ ní bógun lọ, ẹ̀ ní kú sójú ìjà. Ọ̀run yóò ràn yín lọ́wọ́, yóò sì gbọ́wọ́ yín ṣiṣẹ́ àṣe, yóò sì gbọ́wọ́ yín ṣiṣẹ́ àṣeyọrí. Bẹ́ẹ̀ ló máa rí o, lágbára Ọlọ́run. Ẹ̀yin bàbá wa gbogbo tí ẹ ṣiṣẹ́ lábẹ́lẹ̀ pẹ̀lú báírò, tí ẹ fi ọgbọ́n ìwé, ìmọ̀ ìwé tí ẹ fi ń tàn án, àtọmọdọ́mọ yóò ní mọ̀ọ́sì láyé, àtìrandíran yóò ní mọ̀yà láyé, torí pé akọ́gbẹ́ sọ fọlọ́dodo pé ó dára fún un, nítorí pé yóò jèrè sọ́wọ́ rẹ̀. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, bàbá wa tó jó lórí àgbààgbà ilẹ̀ Yorùbá ní àkókò yìí, ẹ ò ní ṣìṣe o. Àṣìṣe ò ń bọ́jọ́, àṣìṣe ò ní bá yín. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́, Ọlọ́run yóò tì yín lẹ́yìn. Àtọmọdọ́mọ yín, ojú ò ní tì wọ́n, ibi ò sì ní bá wọn. Ẹ ní sunkún lórí ọmọ, ìrandíran yóò ní bàjẹ́ láyé. Bẹ́ẹ̀ ló máa rí o. Àánú Ọlọ́run yóò sì máa bá yín gbé. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́tẹ́ títẹ̀ gbọ́ mi o. Ilé yín, ọ̀nà yín náà ò ní dàrú o. Gbogbo ìdáwọ́lé yín yóò yọrí sí rere. Gbogbo ohun tẹ́ bá ń ṣe ni ó máa yọrí sí rere o. Àánú Ọlọ́run, ojú rere Ọlọ́run yóò máa jẹ́ tiyín. Ẹ má gbàgbé láti subscribe sórí channel mi. Ẹ gbìyànjú ẹ subscribe o, mo bẹ̀ yín. Ọlọ́run yóò sì dúró tì yín, àánú Ọlọ́run yóò máa bá yín gbé. Ẹ ṣé, ó dìgbà kan náà.